Ibà ọmọ nílùú kan ní ìlú kan kí bàbá bàwẹ̀ kúnṣẹ́ kọrí. Akété pété rin wọ́n fi lásán rẹ̀. Onígbélé gbọ́dọ̀ jọ alábàjá wọn ò gbọ́dọ̀ kọ́ sẹ́dá. Àwọn onísọ̀bọ̀rọ̀ fún ní òjòlù náà ìyá ni ẹ̀rọ kó máa sọ akẹyọ̀. Ọ̀sẹ̀ àdúrà.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ kú ijọ́ méjì ijọ́ mẹ́ta. Èmi ọmọ yín náà mà tún ni. Lùkùmọ́nà ọmọ Àyándàre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Olóòtú abala ìtumọ̀ àlá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Èwo la wá fẹ́ mú wá fún wa lónìí? Àṣírí ayé tó wà lára omi enini. Omi enini. Omi wo làwọn àgbàlagbà pè ní enini? Ó lè lórúkọ tẹ́yìn pè lọ́dọ̀ yín. Ọ̀tọ̀ lómi ẹkún eléjì, ọ̀tọ̀ ní enini. Ṣé ẹ rí omi enini yìí? Ẹ̀yin gán ti rí. Tí òjò bá rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ rọ̀ tán, omi tí máa dárogún sára koríko káàkiri inú igbó. Ẹ́ omi yìí làwọn àgbàlagbà ń pè ní enini. Ah! Ìbà fún Ọlọ́run ọba tó ní agbára lọ́dọ̀ o. Ọgbọ́n ń bẹnu àwọn àgbàlagbà tí Elédùmarè fún wọn o. Òun la wá fẹ́ fi tọmọ aráyé lọ́rẹ̀ yìí. Tọ́mọ wá dọ́dọ̀ tiẹ̀ náà tó ti fi ṣàǹfààní ìwọ náà taari ẹ̀sẹ̀ lómi kọ́ ha fún yàn ẹ máa ṣíà rẹ̀. Omi enini. Ṣó wúlò ni? Ìwúlò rẹ̀ pọ̀ sà. Ṣó wúlò ni? Ìwúlò rẹ̀ pọ̀ mà. Ìwúlò rẹ̀ dáa. Àwọn ọ̀jọ̀gbọ́n a máa lò ó. Omi enini. A máa ṣẹ́gun ọ̀tá. A máa tú ìdè. A máa mú ọwọ́ burúkú kúrò nínú ara. Tí ọ̀bá ó bí ọ̀tá bá pégba tí wọ́n pé gbèje, tí àwọn àgbàlagbà tí wọ́n bá lo iṣẹ́ ìfúnyàn tàbí èèyàn bá ní ogun ìdílé tó pọ̀ lọ́jọ́ pípẹ́, iṣẹ́ yìí máa kópa tó pọ̀ nínú ìrìn àjò ẹ̀dá. Omi enini. Tàbí tí èèyàn bá ń ta ọjà níbì kan tí ayé ń bá ní nájà, ọ̀tọ̀ ní káyé, ọ̀tọ̀ ní kẹ́dà ó máa ta o, ọ̀tọ̀ ní káyé ó máa bá ní nájà o. Ẹni ayé bá ń bá nájà, tó bá pàtẹ ọjà láàárọ̀, ṣùgbọ́n gbà tí ó bèbí lálẹ́ àwọn pàtẹ́pàtẹ́ òru, wọn ó ti bá a nájà mọ́jú, tó bá dijọ́ kejì, ọ̀tá rẹ̀ ọkà wọlé wọ́n ni ò ní tà. Ó ní ọjà tí wọ́n ń wá ṣọ́ọ̀bù, bí wọ́n bá ń wò báyìí wọn ò ní rí. Bọ́ bá júwe rẹ̀ fún wọn, wọ́n làwọn ọ̀fẹ́. Ọ̀tọ̀ ibi tí ọ̀yẹ́ ni wọ́n lọ, ayé ti bá rú ẹni bẹ́ẹ̀ nájà nìyẹn. Ayé ò ní bá gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, ayé ò ní bá yín nájà o. Omi ẹni ni, ọ̀nà wo lọ́gbà wúlò sí? A lè rí omi ẹni ni nígbà ẹ̀rùn, a lè rí omi ẹni ni nígbà ọyẹ́. Ìgbà òjò gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ là á máa rí omi ẹni ni. Báwo là á ṣe wá lò? Oyún inú lè lò, àṣẹ ìdí lè lò, ọmọ òpó ló lè lò, àgbàlagbà lè lò, omidán lè lò, ọmọge lè lò, ìyàwó lè lò, ọkọ lè lò. Báwo la ṣe wá lò? Kò ní side effect kankan. Wọ́n gan gbà pé Ọlọ́run ọba ọba ọ̀gá ògo ni. Ewé yìí Ewé kan bẹ àwọn àgbàlagbà ń pè ní ewé pèrègún. Ewé yìí ewé ìmùlẹ̀ ni, ewé pèrègún. Ibi tí pèrègún bá wù, àmì àmì ń bẹ ń bẹ. Àwọn àgbàlagbà á máa figi pèrègún sàmì. Pèrègún ewé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ ni. Ibi tí pèrègún bá sújọ ṣùṣùṣù sí, àlọ́ bẹ̀rù lónìí. Ọ̀tọ̀ là á mẹ́nuba ìwúlò ewé pèrègún fún wa níjọ́ mi. Iṣẹ́ yìí dáa tí èèyàn máa ń ṣe lọ́dún, kódà èèyàn lè ṣe lẹ́ẹ̀mẹrin lọ́dún bọ́ bá wúyàn. Báwo là á ti wá ṣe? Tí òjò bá rọ̀ tán, ẹ lè gbé kẹ́ẹ̀gì ńlá, ẹ wàá lọ wá ọwọ̀, ọwọ̀ tẹ́tí ń lò nulẹ̀. Ọwọ̀ yìí, ẹ mú abọ́ kan, ẹ máa fi gbọ́n enini yìí sínú abọ́, ẹ máa fi gbọ́n látara koríko yìí tàbí ewé yìí, ẹ máa fi gbọ́n síbi abọ́, ẹ máa rọ́ sínú jẹ́ríkà. Bóòlù àti wá ṣe. Sórí omi yìí, ọwọ́ àti ọ̀pọ̀, wàhálà rẹ̀ pọ̀ o, àmọ́ tó o bá rí i ṣe ọ̀tán. Ọ wàá lọ wá ewé pèrègún díẹ̀, egbò pèrègún díẹ̀, ata àjọsìn kò níye díẹ̀. Ọ wàá lọ wá tàǹgìrì tó kajé. Ọmọ tàǹgìrì tí wọ́n pọ̀ kajé, tàǹgìrì tó jẹ́ pé gbogbo funfun ara rẹ̀ ó fín dáadáa, ó pọ̀ lára ẹ̀ dáadáa. Ọ wàá ha gbogbo tàǹgìrì yìí, ọha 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 ọha, ó kò sí. Àìdán onígun, kódà ìbá àmà jẹ ọ̀kan lọ, oògùn mọ́. Ewé kẹlẹ́rùgbẹ́rù díẹ̀, ewé rere ní jẹ́ kẹlẹ́rùgbẹ́rù o. Ewé kẹlẹ́rùgbẹ́rù akọ, ewé kẹlẹ́rùgbẹ́rù abo. Ìtumọ̀ rẹ̀ ni pé ewé rere akọ, ewé rere abo. Ọ wàá dáa pọ̀. Kò má jù báyìí lọ. Wàláhì kò jù báyìí lọ. Èèpo ọ̀bọ̀ díẹ̀ wà ńbẹ̀. Tí èèpo ọ̀bọ̀ bá ti wá wà ńbẹ̀ tán, ibi tó bá ti ń gun lọ́wọ́, ọ máa ta oyin díẹ̀ díẹ̀ sí, oyin díẹ̀ díẹ̀ sí. Ọ kọ́kọ́ gún eléyìí, ó kó sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ wàá lọ dí ewé àjẹ́ ọ̀bàlẹ́, ọ gbọ́dọ̀ já torí rẹ̀, èyí tó ti rẹ̀ dálẹ̀ ní kọ wá. Ẹ̀rẹ̀ sílẹ̀ rẹ̀ lọ́ọ́ sa iye kíye tó bá ti sà ní gún papọ̀ mọ́. Tó bá ń gún náà lọ́wọ́, ọ máa ta oyin sí, ọ máa ta oyin sí. Ayé gbogbo wọn ládùn yóò lóyin. Tó bá gún yẹn tó ta oyin sí tán, ó kó sẹ́gbẹ̀ẹ́ kan. Ó tún wá lọ já ọ̀kan náà bẹ́ẹ̀. Ó ní fi ewé àjí òfòlé sóhun, ewé ewúro, ọ̀mùnú ewé ewúro. Kí ni Yorùbá ń pè ní ọ̀mùnú? Ewé ewúro ewé tí ṣẹ̀ṣẹ̀ ń wúbọ̀ ni wọ́n máa pè ní ọ̀mùnú. Ọ̀mùnú lóògùn papọ̀ mọ́ èròjà bó ṣe wà níta kọ́kọ́ yẹn lọ́wọ́ wà níbi tẹ́lẹ̀ kejì náà. Ibi tẹ́lẹ̀ kejì kò ní sí ewé àjẹ́ ọ̀bàlẹ̀ ńbẹ̀. Níbi ìta kọ́kọ́ ewé àjẹ́ ọ̀bàlẹ̀ wà ńbẹ̀. Sọ ma yìí pé oyin lọ ń ta síbi tàjẹ́ ọ̀bàlẹ̀. Ibi tẹ́lẹ̀ kejì ibi Tóyin ò ní ta oyin sí, ò ní ta oyin sóhun, àìta oyin sóhun. Ọ máa gun, ọ máa gun, ọ máa gun, ọ máa gun, ọ máa gun. Tí omi òkun bá ń bẹ lọ́wọ́ rẹ, máa ta omi òkun sí, máa ta omi òkun sí díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Tó bá gún náà tó kúnná tán, ọṣẹ tó bá wù ọ́ ni kò fi kó sínú òkè ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ti jẹ́ akọ, ó ti jẹ́ abo báyẹn. Sóòrè yìí tó fi ewé àjẹ́ ọ̀bàlẹ̀ sí, òun la kọ. Èyí tó fi ewé ewúro sí, òun la bo. Bó la ṣe wá lò? Tó bá fẹ́ lò, tó bá ti wá omi yìí, tó bá wá rí omi yìí o, kókó korobá o. Tó bá ti rí omi yìí tó kún bí ike ọ̀dà kan, omi odò tí e bá gbẹ dà á sí, òfin mísì ẹ̀. Èyí tó jẹ́ Tẹlẹ́wé àjẹ́ ọ̀bàlẹ̀ yìí òun lọ́ọ́ kọ́kọ́ wẹ̀. Ìjọ kan náà lọ́wọ́ ẹ o, tó bá ti wẹ̀ ẹ́ látòkè délẹ̀, ó ju kànkan rẹ̀ lẹ̀, ó dùn lórí kànkan rẹ̀, ọ gbọ́dọ̀ dá kànkan padà wá kìmọ̀. Ọ wàá mú abo rẹ̀ èyí tẹ́wé ewúro wà mẹ́, ọ bẹ̀rẹ̀ sí ní wẹ̀ òun náà látòrí ọwọ́ ẹ̀ délẹ̀. Ọ wàá sẹ̀ bu omi yìí, ọ máa dà á sára tó fi wẹ gbogbo ara rẹ̀ mọ́ sákásáká. Ọ sàn kànkan rẹ̀ nù, ọ sàn nù dáadáa, ọ sàn nù dáadáa. Kànkan méjèèjì tó dúró lé lórí, ọ sàn nù. Tó bá ti wá sàn nù, gbìyànjú kó sá kànkan yìí kó gbẹ. Ọwọ́ tó bá ti sa tọ́gbẹ, ó sun eru rẹ̀. Eru rẹ̀ tó bá ti sun, ó po iyọ̀ pọ̀ mọ́ tí ó pọ̀, ó rí i mọ́lẹ̀ ni. Nínú èpè inú àdúrà ó fún mi lọ́kàn bẹ́ẹ̀ tó bá ṣiṣẹ́ yìí. Bí ayé bá dínà mọ́ ni ọ̀nà ọ̀la. Bí èèyàn bá ń jẹ gbèsè jù, ó ní jẹ gbèsè mọ́. Bọ́ba ńlá làkàlà ò ní la mọ́. Gbogbo aburú táyé máa fi dáyàn láàmú yọ yàgò fún ọ. Aburú wọn máa yàgò fún ọ, ṣùgbọ́n wọn náà máa fọwọ́ rẹ̀ fa wàhálà o. Má wà wàkúwà. Má tàpá sí òfin Ọlọ́run. Má sin lọ́run rẹ déédéé. Ṣùgbọ́n pé ẹnìkan wá lọ di pàpà nítorí rẹ̀, á yóò kàn bínú Ọlọ́run. Àṣírí ayé leléyìí. Kánìkan bá ní ọkùnrin tálábọ̀ yóò gbé dé ọkùnrin tí ó gbé gbà, ẹjẹ́ ọ̀wẹ̀ ìwẹ̀ tí mo wí yìí. Ìwẹ̀ yìí ẹjẹ́ ọ̀wẹ̀ yóò sì rí ọ̀nà àbáyọ. Tó ìgbà tá a wá sí ní àsìkò òjò tá a sì fẹ́ lò bó la sì fẹ́ lò ẹ ṣeun. Ẹ lọ sí ẹ̀bádò odò tí kìí gbẹ, ẹ gbọ́dọ̀ bù nínú omi odò yìí o. Ẹ gbẹ́ ilẹ̀ níbi àbàtà odò yìí. Tẹ́fẹ̀ẹ́ ṣe mọ̀ bá a ṣe máa dè sun odò nílùú òkè. Débi pé ẹ gbẹ́, tẹ́ bá ti gbẹ́, tẹ́ bá ti dè sun omi yìí, èyí tí bá ń sun òun lẹ́ẹ̀ máa ré, ẹ máa ré sínú garawa, ẹ máa ré sínú bọ́kẹ́ẹ̀tì tẹ́ fi wẹ̀. Òun lẹ́ẹ̀ máa ré sun sínú garawa tẹ́ fi wẹ̀. Ṣùgbọ́n jẹ́ ẹ bá pọnmi yìí kọ́ lẹ́ẹ̀ lò, ó di àárọ̀ ọjọ́ kejì tí ó ti tòrò dáadáa. Àáfi wẹ̀ kíní ká fi wẹ̀ kejì tí ó bá ti sí lásìkò omi eléjì. Ṣùgbọ́n omi eléjì yìí, iṣẹ́ tiẹ̀ háì ju tonídèsùn lọ. Ṣùgbọ́n àwọn méjèèjì wọ́n jọ ṣẹ́ bákan náà. Gbogbo ẹ̀yin tẹ́ bá lò yọ bá yín lára mu. Kò sí ìṣẹ̀dá ìràwọ̀ tí kì í lò ó. Kò sẹ́ni tí ó lè lo ọṣẹ tó bá wù ọ́, kódà bó wù ọ́ lè fi lọ́fíńdà tó wù ọ́ pò. Alálàálò ni àbáàrọ̀ àní ọ̀sà ti wẹ̀ ẹ́. Kọ́ mọ̀ pé akọlọ́ kọ̀ọ̀kan lò. Abolọ́wọ́ àlòsì kejì. Wàá dúpẹ́ fọlọ́run. Àdúrà gbogbo yẹn gbà o. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàdé, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlá. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí ètò WhatsApp group kẹ́ lè máa jàǹfààní ọlọ́kan ọ̀jọ̀kan báyìí. Ẹ má fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi o. Ẹ sì má fi WhatsApp call pè mí. Tó bá jẹ́ pé o ti wà nú group yìí, ó pè mí dàrẹ́tì látòrí fóònù ẹni. Ǹjẹ́ gbọ́ báyìí? Fún ìtọ́jú ara lórí àrùn lọ́jọ́ pípẹ́, àbẹ́fẹ́ ṣèbéèrè lórí ọ̀rọ̀ ìrìn àjò yín, ẹ kàn sí wa, á dá yín lóhùn. Ẹnìkan kì í gbọ́ tán o. Díẹ̀ nínú ọgbọ́n táwọn àgbàlagbà fi ta wá lọ́rẹ̀ ńlá wa náà yọ̀ǹda yìí. Gbogbo ẹni tó bá lò yọ̀ bá yín lára mu o. 08032983298. Ẹ́ nọ́mbà kejì 08133155111, 08133155111. Ìdí tá a fi fi nọ́mbà kejì ilẹ̀ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ẹrù máa ń pọ̀ lórí nọ́mbà àtàkọ́kọ́ 0032983298. Ìyẹn lọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀. Tọ́ba tí wàá rí pé òpè yẹn kọ́ lọ pé lẹ́ẹ̀kejì yọba yìí lára mu. Àdúrà gbogbo wọ́n gbà ó. Ire ire kàbìtì.
Pẹ̀lẹ́ ọmọ ọlọ́dọ̀ kan ò tẹ́rẹ̀rẹ̀ o. Pẹ̀lẹ́ ọmọ ọlọ́dọ̀ kan ò tààrà. Ó sàn wéréke, yóò máa sàn wéréke. Ó dẹ́kun lẹ́ẹ̀kún ló dá bàtà. Onígbẹ́rẹ́ ò gbọ́dọ̀ mú nínú ilé bàbá mi alábàjá wọn gbọ́dọ̀ bù sísẹ̀. Àwọn onísọ̀bọ̀rọ̀ o, fún ní òmù mi ọdún náà bẹ́ẹ̀ ni.